Bí àwọn èèyàn tí wọ́n lọ sílé ọdún láwọn ìlú ńlá bíi Ìlọrin, Ọ̀fà, Òmù-àrán, Ìbàdàn, Ọ̀yọ́, Òṣogbo, Ìjẹ̀bú-Òde àtàwọn ibòmíì káàkiri ilẹ̀ Yorùbá ṣe ń pariwo pé owó mọ́tò ti dọ̀wọ́n gógó, bẹ́ẹ̀ làwọn onímọ́tò pàápàá náà kò ṣàì sọ ohun tí ó mú wọn gbé owó lé bí ọdún iléyà ti ṣe wọlé dé wẹ́rẹ́. Èyí ni ohun tí wọ́n bá a sọ ní gáràjì Kasmag nílùú Èkó níjọra Bádíà lọ́dọ̀ àwọn onímọ́tò tí wọ́n ná Ìlọrin sí Èkó.
Iṣẹ́ tó wà lénìí ni ní àná, èèyàn tó wà ń bí ju 1 million lọ ní àná, tó yẹ pé mo try láti satisfy wọn ni. Mọ́tò tẹ̀rí tá à ń lòdù lónìí, mo mọ̀ọ́mọ̀ dá wọn dúró dì sí ni, torí gbà tán délé lánàá, mo ní kán sinmi díẹ̀, kán mọ̀ bọ̀ lóru. Gbà tán wá débí láàárọ̀ yìí, mo sọ fẹ́rò pé kán jẹ́ kí dáìvà mi sùn. Èmi ò kánjú lọ, títorí pé ẹni tí ò bá sùn òun ó béèrè, torí àfọ̀rọ̀ accident. Wọ́n sùn dáadáa. Gbà tán sùn tán kọ́fà yí hours tó yẹ kán fi sùn, mo tó tú wọn lẹ̀ ló jẹ́ bàbá. Iṣẹ́ sì wà lénìí lọ́lọ́dún, àwa ń ta náà lọ́tùnla, àwa ń ta. Kọ́lọ́n jẹ́ ká máa sọ ní ayọ̀. Ẹ wà torí tẹ bá mọ iye epo lọ́dún tó kọjá àti epo eléyìí àti spare part, kò rọrùn. À ń rọ́jú ni, ọ̀nà wa gan kò dáa, à ń rọ́jú ni. Tá a bá ra páàtì lénìí, tá a bá máa padà lọ rà míì, times two ni. Ṣùgbọ́n a ní ìdìrànlọ́wọ́ ìjọba, kánjọ kán ràn wá lọ́wọ́, káwa náà lè ran èèyàn wa lọ́wọ́. Kọ́dà kéèyàn kó Ìbàdàn sí Ìjọra, ó péjú kéèyàn tó lọ lọ́rin lọ.
Àwọn dẹ́rẹ́bà náà kò ṣàì sọ ohun tí ojú wọn rí lójú náà. Ẹ̀gbọ́n tí wọ́n bá tẹlifíṣàn Aláròyé sọ.
Sẹ́ẹ̀rí àrò táwọn èrò sọ, òótọ́ ni ó rọ̀ mọ́, ṣùgbọ́n ìjọ ẹ̀rọ ni pé ní ibi táwọn ń wò kọ́ làwa tí à ń lo mọ́tò ń wò. At times, sẹ́ẹ̀rí ojú ọ̀nà hold up tá ń face this time around, ó kọjá sísọ. For example, nísìn mo gbéra ní Ìlọrin lánàá ní kàbàgọ́ 8 láàárọ̀, mo wọlé ní 2:30 nídàájí ìjọ́ kejì. Àwọn Èkó, ẹ̀yin náà wò àfẹ́sí àìmọye traffic lójú ọ̀nà láti 8 láàárọ̀ di 2:30 àárọ̀ ọjọ́ kejì. Ẹ wo epo, ẹ wo gbogbo ẹ̀. So gbogbo kí ni làwọn máa ń calculate lé lórí. Kì í ṣe pé wá pé ọ̀rọ̀ pé owó epo wọn kan táwọn bá ń ṣe wò pé owó epo wọn látọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì, ṣùgbọ́n àwa alámọ́tá fi kún owó epo tá ń repo. Àmọ́yé ọkọ̀ mi gan yóò bàjẹ́ nínú traffic. Ìjọba kan ràn wá lọ́wọ́, ohun tó jójú ọ̀nà láti Èkó dé gbogbo ìpínlẹ̀ káàkiri kó jágere bí express yára wọn, kálukú lè wà nínú ọ̀rọ̀ fẹ́ pé a free, kò ní sí ìdààmú àtèrò àtàwa àjọ fífúnra ara wa.
Èrò ìjáde gbà tó sówó lù, kò sówó lù. Lẹ́yìn yẹn, go-slow gẹ̀ pọ̀ rẹpẹtẹ lójú ọ̀nà. Gbogbo ọ̀nà láti jẹ́rìí láti rí go-slow, 4 hours, 6 hours là ń lò ń bẹ̀. Àmọ́ tó dá wàhálà lẹ̀, gbogbo ọ̀nà gan parí ni. So nísìnyí, ẹ̀rù iṣẹ́ ni pé kò sérò. Ìgbà kan èrò máa ń pọ̀ jọ léyìí lọ ni bí nǹkan ṣe rí.
Àtẹ̀kọ́kọ́ àkọ́kọ́ mọ̀ pé èrò ó jáde fún bí ìlú ṣe rí, àmọ̀ pé èrò ó jáde, ṣùgbọ́n gbòdì ẹnu ìjẹta, èrò bẹ̀rẹ̀ sí ní jáde dáadáa dáadáa gan-an. Kódà àná a kó èrò tì ní, òní nìkan ló tún fẹ́ rí díẹ̀, a kó èrò tì lánàá ni.
Bákan náà la fẹsẹ̀ kan dé Ọgọ́ta lẹ́kọ̀ọ́. Àlàyé tó sì ṣe níbẹ̀ ni pé àwọn èrò kò yọjú rárá o. Kí lohun tó fà á?
Àrérò mọ́tò wà, àfowókún mọ́tò pé wá kó fowókún mọ́tò, but kò sérò, àwọn èrò jáde hàn travel. Iye tá à ń gbé náà la tún ń gbé, àfowókún. So a kàn wó pé kó má dàbí pé a kàn gbàdó sówó lù, àwọn náà wò pé wẹ́ àgbà ká mú. So àwọn náà àfowókún, àfẹ́ ni wọ́n lára. So tó yẹ làwọn náà àfowókún, iye tá à ń gbé náà la gbé.
Bó tilẹ̀ jẹ́ pé ariwo súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ làwọn onímọ́tò dojú àlàyé wọn kọ, síbẹ̀ èyí lohun tí àwọn èrò tó ń lọ sí Òṣogbo, Ìlọrin, Ìjẹ̀bú àtàwọn ìlú ńláńlá míì bá wa sọ.
Owó mọ́tò lọ́dún yìí, ó wọ́n, ó wọ́n, ó sì ti ó wọ́n púpọ̀ púpọ̀, tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ lọlé gan-an, ó jẹ́ nira fún wọn láti ṣe kíni, láti pé àwọn ń lọ, because Nàìjíríà generally, ó yẹ kíjọba bá wá nǹkan ṣe sí i, kọjá sí pé kó máa já sí pé àsìkò ọdún àbásìkò tí wọ́n bá fẹ́ ṣe Christmas, wọ́n máa ṣe kíni, wọ́n máa gbówó lé nǹkan, wọ́n máa gbówó lé mọ́tò.
Tí ò ní sí, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń lọ síbi tí wọ́n ń lọ yìí, tálíkà Ọlọ́run ni wọ́n. Wọn ò ní a lot of money láti ṣe kíni, láti fi sponsor ara wọn. Wọn ò ní a lot of money láti fi sponsor ara wọn. Bí petrol bá wọ́n, á mọ̀ pé ọwọ́ ìjọba ló ti wá. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìlú, kò sí bó ṣe fẹ́ ṣe é, individual ò lè ṣe é, ọwọ́ ìjọba ni gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ mọ́tò kò kọjá bìgáfò, ó kọjá bìgáfò.
Ó yàtọ̀. As at the day before yesterday, níjẹta, wọ́n sì gbé ₦4,000 ń bí báyìí wọlé ní sí ó di ₦6,000. Ọ̀pọ̀ èèyàn ti wá síbí báyìí tán ti kúrò ń bí nítorí price. Bí ìlú ṣe rí, kọ́lọ́run kí àwọn ìjọba kan ṣàánú mẹ̀kúnnù náà ni, because gbogbo ẹ̀ ó kàn rí bó ṣe rí, ó affect àwọn èèyàn one way or the other. Kò balance rárá, ó affect àwọn èèyàn gan. Ọ̀pọ̀ àwọn èèyàn fẹ́ lọlé, àwọn kan ti dé bí wọ́n ní 5,000 làwọn ní, wọ́n tún bẹ̀bẹ̀ káwọn tiẹ̀ lap, kò sí space, kò sí chance. Ẹ imagine nǹkan tí wọ́n pass through kó tó di pé wọ́n máa lè débi tó ń lọ. Ẹ mọ̀ pé kò easy.
Gbà tí mo dé bí báyìí o, mọ́tò yẹn kò tiẹ̀ ṣe rárá because everybody ń rush wọ mọ́tò ní first come first. Wọ́n tiẹ̀ wá ṣe bíi pé bóyá ẹni tó bá kọ́kọ́ dé ló máa wọ mọ́tò, wọ́n ń rush ni. Ṣẹ́ni tó gbọ́mọ dání, tó gbọ́mọ kókó dání ló máa sáré wọ mọ́tò? No, owó yẹn ó pọ̀ o, owó yẹn pọ̀ torí àwa every weekend làwa máa wọ mọ́tò ń bí báyìí. Oye tó dẹ̀ gbé is times two oye tí àwa ń gbé lẹ́nu. Tẹ́lẹ̀, tó bá jẹ́ pé during the week, a máa wọ 1,000, weekend a máa wọ 1,200 síjẹ̀bú Òde, but nísìn 2,500, kódà èèyàn kan délẹ̀ kó tún ní 3,000.
Owó mọ́tò ti pọ̀. Ọ̀dọ̀ Ògbólú là ń lọ, 1,800 là ń wọ̀ tẹ́lẹ̀, nísìnyí 2,500. Kí ló dé? Ẹ ṣàánú wa.
Kò rọrùn, owó mọ́tò tí wọ́n jù o. Kódà gan, wọ́n fẹ́ gbé ẹran àgbò kékeré ń sìn, wọ́n ní kó lọ mú 4,000 wá láti fi gbé lásán, ẹran lásán tí ò séyàn ń bẹ̀.
Ṣá o, bí owó mọ́tò ṣe di ìlọ́po méjì tí àwọn kan kò ní iye tí wọ́n ń gbé, èyí gan náà ló mú àwọn kan yà sídìí tirẹ́là. Bẹ́ẹ̀ lọ̀kan nínú ọ̀gá àwọn onímọ́tò kò ṣàìsọ ewu tó wà nínú wíwọ tirẹ́là tí wọ́n fi ń kó ẹrù lọ sí ọdún iléyá.
Àwọn tó ń wọ tírélà, wọ́n fẹ́ délé, kò sówó mọ́tò ni, torí tírélà ti ń gbèrò bíi 500, bíi 1,000. So ìnira yẹn pọ̀ láti wọ tírélà, kò rọrùn. Ah, ewu tó wà nù tírélà, kéèyàn wọ ọlọ́mọjà jáàmù. Àwọn kan wọ tírélà ń jọ sí kọ̀ǹtínà, ó tì mọ́ wọn kán tó dé Ìbàdàn ti kú tán.
Ju gbogbo ẹ̀ lọ, gbogbo èrò tó ń lọ sílé ni wọ́n máa gúnlẹ̀ láyọ̀. Gbogbo wa pátá, ọdún ayọ̀ la ó ṣe.